Ǹjẹ́ tí ẹ mọ̀ páwọn kan wà tó ṣe pé láàrin ọjọ́ kan péré ẹ̀ẹ̀mẹrìndínlógún 16 times ní ilẹ̀ máa ń mọ́ fún wọn, tó sì jẹ́ pé ẹ̀ẹ̀mẹrìndínlógún bákan náà ni wọ́n máa ń rí tílẹ̀ máa ń ṣú? Bẹ́ẹ̀ ni, àwọn ẹ̀dá èèyàn bí èmi àti yín náà ni wọ́n. Ẹ káàbọ̀ sílé ológun, ilé olóògùn. Rárá o. Ẹ káàbọ̀ síbùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè, bùdó àwọn arìngbálasa àtàwọn onímọ̀ ìjìnlẹ̀, níbi tí wọ́n ti ń fi nǹkan dán nǹkan wò, tí wọ́n ń fèjì kẹta láti ṣàgbékalẹ̀ ìmọ̀ tuntun. Bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè la gé kúrú sí Bùgbáò. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ń ṣe ìrìn àjò lọ sínú gbalasa òfurufú là ń pè ní arìnrìn àjò gbalasa òfurufú, tá a gé kúrú sí arìngbálasa. Arìngbálasa làwọn olóyìnbó ń pè ní astronaut. Mo rí i pé arìnrìn àjò gbalasa òfurufú làwọn èèyàn faramọ́ jù, ṣùgbọ́n láti lè jẹ́ kó rọrùn ni màá fi máa lo ìgékúrú rẹ̀ tí í ṣe arìngbálasa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló faramọ́ arìngbálasa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá fún astronaut. Iṣẹ́ tí mò ń ṣe lórí àwọn fọ́nrán yìí kò kéré. Ọ̀tọ̀ ni mo máa jókòó ṣàgbékalẹ̀ àlàyé, ọ̀tọ̀ ni màá wá àwọn ọ̀rọ̀ Yorùbá tó tọ́ láti lò. Ṣé ẹ rántí pé mo bi yín pé orúkọ Yorùbá wo ni ká máa lò fún astronaut? Ọ̀tọ̀ náà ni mo máa to àwọn àwòrán àtàwọn fọ́nrán pọ̀. Ọ̀tọ̀ ni mo máa kọ àwọn ọ̀rọ̀ sójú ìwòran. Mo ń ṣe gbogbo èyí gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tí mo yàn láàyò ní kílẹ̀ wa lè gbòòrò sí i. Kì í kúkú ṣe pé mò ń gba owó kankan níbẹ̀. Ìfẹ́ tí mo ní sáwùjọ wa àtọjọ́ ọ̀la tí mò ń wò ló mú mi máa ṣe gbogbo àwọn wàhálà yìí. Ọ̀nà tẹ́ ẹ wá fi lè ràn mí lọ́wọ́ lórí gbogbo iṣẹ́ yìí ni kẹ́ ẹ máa bá mi dá sáwọn fọ́nrán mi, ẹ máa bá mi pín wọn ká, kẹ́ ẹ sì máa bá mi fẹ́ràn wọn. Ṣíṣe èyí yóò ṣe ìrànlọ́wọ́ fún àfojúsùn mi láti jẹ́ kí ìmọ̀ ìjìnlẹ̀ gbilẹ̀ gidi gan láwùjọ wa. Lọ́dún 1998, ìyẹn 1998, ni wọ́n fẹ̀yà ara Bùgbáò àkọ́kọ́ ránṣẹ́ sí gbalasa òfurufú. Lẹ́yìn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fàwọn ẹ̀yà ara yòókù ránṣẹ́ kó tó wá dodidi lọ́dún 2000, ìyẹn year 2000. Ìyẹn ọdún 2 lẹ́yìn tí wọ́n tó pọ̀ tán làwọn arìngbálasa àkọ́kọ́ fò lọ sínú Bùgbáò. Èyí ló sì jẹ́ ìjáde àkọ́kọ́, ìyẹn first mission, lọ sí Bùgbáò. Lónìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, orí ìjáde 73, 73rd mission, làwọn arìngbálasa tó wà ń bẹ̀ lọ́wọ́ báyìí wà. Ohun kan tó dùn mọ̀rànyìn mọ̀rànyìn nípa Bùgbáò ni pé béèyàn bá wà níbẹ̀, èèyàn ò ní mọ̀ lára pé òun wúwo. Nínú rẹ̀ kò síbi tí ń jókè, kò síbi tí ń jẹ́lẹ̀. Ibikíbi nígun mẹ́rẹ̀ẹ̀rin nínú rẹ̀ lèèyàn lè dúró sí láì doríkodò. Tẹ́ ẹ bá gbàgbé, mo ti sọ fún yín pé kò síbi tí ń jẹ́ òkè, kò síbi tí ń jẹ́ ilẹ̀ẹ́lẹ̀ nínú gbalasa òfurufú. Inú gbalasa òfurufú yìí náà sì ni Bùgbáò wà. Ìtumọ̀ èyí ni pé kò sí nǹkan tó ń jẹ́ pé nǹkan ń jábọ́ nínú Bùgbáò. Gbogbo nǹkan ń léfò níbẹ̀ ni. Tó, báwo wá ni wọ́n ṣe ń sùn nínú Bùgbáò? Wọn èyí sùn bó ṣe wù wọ́n ń bẹ́ẹ̀. Inú àpò kan ni wọ́n máa ń ki ara wọn bọ̀. Bí wọn ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n lè fò lọ síbòmíì lójú oorun, èyí tó lè béwudé fún wọn. Báwo ni wọ́n ṣe ń róúnjẹ jẹ nínú Bùgbáò? Gbogbo ìgbà tí ikọ̀, ìyẹn crew tuntun bá ti lọ síbẹ̀ ni wọ́n máa ń gbóúnjẹ dání. Èyí kì í jẹ́ kóúnjẹ sàn wọ́n níbẹ̀ rárá. Báwo ni wọ́n ṣe ń yàgbẹ́ níbẹ̀ àti pé ibo nìgbẹ́ tí wọ́n bá yà ń lọ? Àwọn arìngbálasa kì í kàn yàgbẹ́ bó ṣe wù wọ́n báwa ṣe máa ń yàgbẹ́. Wọ́n gbọ́dọ̀ fẹ̀sọ̀ ṣe é ni kí ìgbẹ́ àbí ìtọ̀ má máa fò lé wọn káàkiri. Inú àpò ni wọ́n máa ń yàgbẹ́ sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Wọ́n á kó ìgbẹ́ náà pamọ́. Nígbà tó bá yá, wọ́n á di àwọn ìgbẹ́ náà sínú ẹrù ọkọ̀ tó bá ń gbà àwọn arìngbálasa padà sórí ilẹ̀. Níbi tọ́kọ̀ gbalasa bá ti ń padà bọ̀ wá sílé ayé, yóò sọ àwọn ìgbẹ́ náà sínú gbalasa òfurufú tí wọ́n ó sì jóná síbẹ̀. Báwo làwọn arìngbálasa ṣe ń tọ̀ nínú Bùgbáò? Ọ̀pá afànkanmu suction pipe ló máa ń gba ìtọ̀ kúrò nídìí wọn tí yóò sì gbé lọ síbi ẹ̀rọ tí yóò sọ ìtọ̀ náà padà domi tí wọ́n ń mu. A jẹ́ pé ìtọ̀ tí wọ́n tọ̀ lánàá lomi táwọn arìngbálasa ń mu lónìí nínú Bùgbáò. Ìdá 90, 90% làwọn omi ìdọ̀tí bí ìtọ̀ àtòógùn tí wọ́n máa ń sọ domi padà. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ṣeé ṣe kó wà lọ́kàn yín. Àwọn ìbéèrè tí màá máa gbé yẹ̀wò nígbà tó bá yá ni pé báwo ni wọ́n ṣe ń wẹ̀ nínú Bùgbáò? Ǹjẹ́ èèyàn lè rẹ́kún sun níbẹ̀ bí? Ǹjẹ́ ìbálòpọ̀ á máa wáyé níbẹ̀? Ṣé èèyàn lè mu sìgá níbẹ̀? Báàrẹ̀ bá kíyàn mọ́lẹ̀ ńbẹ̀ ńkọ́? Kí ni yóò ṣẹlẹ̀ béèyàn bá sín níbẹ̀?
Báwo ni wọ́n ṣe ń lọ síbẹ̀ àti pé báwo ni wọ́n ṣe ń padà wá sórílẹ̀ ayé? Ọjọ́ mélòó ni wọ́n máa ń lò níbẹ̀ kí wọ́n tó padà wá sílé ayé? Àti pé kí ni ó ṣèyàn bí èèyàn bá bọ́ síta bùgbáò láì wọṣọ gbalasa tí wọ́n ń pè ní space suit? Báwo ni wọ́n ṣe ń rin ìrìn gbalasa tí wọ́n ń pè ní space walk? Ó yá, ẹ̀yin náà fìbéèrè yín káwọn ìbéèrè yìí lábala àríwísí kí n lè ṣiṣẹ́ lórí wọn. Bùgbáò tóbi tó kákan bàálù Boeing 747 méjì papọ̀ mọ́ra wọn. Ikọ̀ ẹlẹ́ni mẹ́fà ló lè ṣiṣẹ́ nínú rẹ̀ nígbàkúùgbà, ṣùgbọ́n ààyè wà fáwọn àlejò. Báwo wá níbi tí bùgbáò wà ṣe jìnnà sí nínú sánmọ̀? Ṣé ẹ rántí ohun tá à ń pè ní ọ̀gangan òfurufú táwọn olóyìnbó mọ̀ sí altitude? Ó yá, ẹ jẹ́ n rán yín létí. Ọ̀gangan òfurufú láàyè kan nínú òfurufú tóhun kan wà láfiwé sórí ilẹ̀, pàápàá jùlọ láfiwé sí ọ̀gangan òkun, sea level. Ìyẹn ibi tókun ga dé. Ọ̀gangan òfurufú tí bùgbáò wà ga tó 104 kìlómítà, 402 kilometers. Kó lè yé wa dáadáa, àwọn òpó iná tẹ́ máa ń rí ládùúgbò yín yẹn kò ga ju bíi 0.009 kìlómítà lọ. Nínú bùgbáò, ẹ̀ẹ̀kan ṣoṣo lèyìn ó máa rí ilé ayé nítorí pé ọ̀nà rẹ̀ jì sórí ilẹ̀. Kí ló wá gbé bùgbáò dúró sínú sánmọ̀ tí ò jẹ́ kó já wá sórí ilẹ̀? Ìdáhùn ṣókí ni pé eré burúkú ni bùgbáò ń sá yípo ilé ayé. Eré burúkú tó ń sá yípo ilé ayé yìí ni ò jẹ́ ó jábọ́. Eré 28,000 kìlómítà, 28,000 kilometers, ló ń sá láàrin wákàtí kan. Kó lè yé wa dáadáa, gbogbo eré àsápajúdé tẹ́ ẹ máa ń rí táwọn kọ̀ọ̀kan máa ń sá yẹn kì í tó 200 kìlómítà láàrin wákàtí kan, ìyẹn 200 kilometers per hour. Gbogbo ìgbà ní bùgbáò máa ń fẹ́ ń já padà wá sórí ilẹ̀, ṣùgbọ́n eré burúkú rẹ̀ tó ń sá ni ò ń jẹ́ kó jábọ́ tààrà sílé ayé. Bọ́jọ́ bá ṣe ń gorí ọjọ́ tó bá ti rọra já wálẹ̀ díẹ̀ tíntín ni ó tún lo ẹ̀rọ rẹ̀ láti tún fò díẹ̀ padà sókè kó bàa lè má já wálẹ̀ sórí ilẹ̀. Bọ́rọ̀ ṣe rí fóṣùpá gan náà nìyẹn. Ohun tí òjò ṣùpá ó já lulẹ̀ lé wa lórí lórí ilé ayé náà ni pé eré lòun náà ń sá yípo ilé ayé. Eré tó ń sá yìí òun ló sì ń jẹ́ kó wà lókè bá ṣe ń wò lókè yẹn. Eré burúkú tí bùgbà ń sá yípo ilé ayé yìí là ń pè ní ìrábàbà táwọn olóyìnbó mọ̀ sí orbiting. Láàrin 90 sí 93 ìṣẹ́jú, 90 to 93 minutes, ló máa ń parí ìrábàbà kan yípo ilé ayé. Ìyẹn túmọ̀ sí pé láàrin bíi wákàtí kan àtààbọ̀ làwọn arìngbálasa inú bùgbà òfin máa ń kọjá níbi apá ilé ayé tó wà láàárọ̀ àtèyí tó wà lálẹ́. Ìdí gan náà sì nìyẹn tó fi jẹ́ pé ẹ̀ẹ̀mẹrìndínlógún, 16 times, ní ilẹ̀ máa ń ṣú fún wọn, tó sì jẹ́ pé ẹ̀ẹ̀mẹrìndínlógún bákan náà ní ilẹ̀ máa ń mọ́ lójú wọn. Nítorí èyí, wọ́n máa ń ya àkókò sọ́tọ̀ láti sùn ní nígbà tó ṣe pé oorun wọn kò lè ṣiṣẹ́ pẹ̀lú bí ilẹ̀ ṣe ń mọ́ àti bó ṣe ń ṣú. Ọ̀kan lára àwọn ìwádìí tí wọ́n ń ṣe nínú bùgbáò ní láti mọ ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sára ọmọ ẹ̀dá ènìyàn nínú gbalasa òfurufú, láti lè mọ irú ètò láti ṣe fáwọn arìngbálasa tí wọ́n ó máa rán lọ sórí òṣùpá, Wande, Mars àtàwọn abara òfurufú míì lọ́jọ́ iwájú. Oríṣiríṣi iṣẹ́ ìwádìí míì ni wọ́n ń ṣe níbẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá fẹ́ rí fọ́nrán lórí àwọn iṣẹ́ ìwádìí míì tí wọ́n ń ṣe níbẹ̀. Ẹ má gbàgbé láti béèrè ìbéèrè nípa ohun tó bá rújú. Ẹ sì má gbàgbé láti bá mi pín fọ́nrán yìí ká. Ẹ bá mi fẹ́ràn rẹ̀ kẹ́ ẹ sì bá mi dá sí i. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.